So bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, èèyàn wa, Àdó Àwáyè ni a wà yìí. So àpẹẹrẹ tẹ máa fi rí, tẹ máa rí, tẹ máa fi mọ̀ pé yes, Àdó Àwáyè la wà yìí, òun lẹ ti ń rí lókè yẹn. So tó bá dọ̀la, ẹ darapọ̀ mọ́ wa ní Àdó Àwáyè. Kí la fẹ́ jẹ? Sábẹ́ jẹun bì ní ṣé ká kọ́kọ́ jẹun náà ni? Ká tiẹ̀ kọ́kọ́ gbé báàgì lẹ́nu, ká tiẹ̀ kọ́kọ́ lọ gbé báàgì lẹ́nu.
Ẹ máa kọ́ lọ gbé báàgì lẹ́nu. Fine. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ lẹ́nu báyìí.
Àbí? So ẹ má worry, ẹ̀yin yẹn wàá máa fún yín láì bó ṣe wà ní Àdó Àwáyè ní ọ̀la. Ọ̀la ní rally wa. Ẹ̀yin tẹ́ bá wà ní gbogbo agbègbè Ọ̀yọ́ State pápátá and ẹ̀yin tẹ́ bá lè make ẹ̀ láti ọ̀nà jíjìn, Ogun State and other people, ẹ darapọ̀ mọ́ wa ní Àdó Àwáyè ní ọ̀la. Bí a ṣe máa ń ṣe peaceful rally náà ní ká wá ṣe níbí bíi ní ọ̀la. So ẹ jẹ́ kí a tètè gbáradì. Àyìn tí ẹ bá ṣáà mọ information, a mọ̀ fún yín ní update látòrí Koiki Media ní àárọ̀ ọ̀la bí gbogbo bẹ̀ bá ṣe máa rí. And tẹ́ bá ní contact coordinator Ìsẹ́yìn, ẹ pè wọ́n. Contact Iron Lady, èmi ò kí n fi contact Iron Lady lẹ̀. So àwọn ìyá wa ni, so a gbọ́dọ̀ máa expose wọn báyẹn. So Iron Lady wá wà níbí bọ̀, ẹ ṣáà pé coordinator Ìsẹ́yìn, so wọ́n á mọ̀ bó ṣe máa ṣe. So ẹ̀yin wa, rally wa ń continue o, and bá a ṣe ń ṣe àwọn kéékèèké kéékèèké, ẹ jẹ́ ká máa gbáradì fún the biggest mega rally tó ń bọ̀ láìpẹ́. The biggest one ó ń bọ̀ láìpẹ́, very very soon. Ó ti súnmọ́lé o. Òmìnira wa 2022 ni, kò di 2023. So thank you. Àkànní ká sáré fún yín small yẹn ni pé kẹ́ lè mọ̀ pé rally wà ní Àdó Àwáyè. Ẹ bá wa share, kẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́. A gbọ́dọ̀ pọ̀ ní Àdó Àwáyè ní ọ̀la. So a ní sọ jù báyìí lọ. Ẹ ṣé gan.